ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها والروح
إنا أنزلناه في ليلة القدر.
وما أدراك ما ليلة القدر.
ليلة القدر خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Ọlọ́run ọba tó sọ Àlùkùránì kalẹ̀ nínú òru Laylatul Qadr.
Nínú òru Laylatul Qadr.
Ó sọ ọ́ bí tẹ̀lé.
Ó sọ ọ́ bí tẹ̀dírì ní ṣísẹ̀ntẹ̀lé nípele nípele ni. Nípele nípele ni èyí.
Inna anzalnahu lódìdí nù.
Inna anzalnahu lódìdí nù ni.
وقرآن فرقناه لتقرأه على الناس على مكث ونزلناه تنزيلا.
Ó sọ yẹn kalẹ̀ ní hasbal ahdath wal waqa'i.
Ọba àlíkí ọlásọ èyí ń kalẹ̀ lódì wọn báwọn èèyàn bá ti ní bùkátà sí àbí bí ìdájọ́ bá ti béèrè ń tó bá kàn lọ́rọ̀ wọn lọ́wọ́ máa sọ kalẹ̀ ń bẹ̀.
Àmọ́ ó sọ kalẹ̀ inna anzalnahu yẹn Baitul Ma'mur, Baitul Izza ló sọ Àlùkùránì kalẹ̀ lódìdí, ló sọ kalẹ̀ lálẹ́ òru Laylatul Qadr.
Àmọ́ inna anzalnahu yẹn lódìdí lọ́wọ́ ọba àlíkí ọlásọ kalẹ̀ sí Baitul Izza.
Ọ̀wá Baitul Izza ló sọ kalẹ̀ sí lódìdí yẹn.
Baitul Izza tọ́lọ́ ń sọ kalẹ̀ sí lódìdí yẹn.
Láti bẹ̀ ló wá ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, méjì méjì, mẹ́ta mẹ́ta.
Láti bẹ̀ lọ́wọ́ ọba àlíkí ọlá tí wọ́n ń sọ kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì ní méjì ní mẹ́ta ní mẹ́ta.
Àmọ́ lè ní tó sọ kalẹ̀ yìí.
Àmọ́ alẹ́ òní tó dòrú Laylatul Qadri tọ́lọ́ ń sọ kalẹ̀ yìí.
Ó sọ kalẹ̀ lódìdí.
Ó sọ kalẹ̀ lódìdí.
Inna anzalnahu fi laylatil qadr.
إنا أنزلناه في ليلة القدر.
وما أدراك ما ليلة القدر.
ليلة القدر خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
سلام هي حتى مطلع الفجر.
Nínú oṣù Ramadan la wà.
Nínú oṣù Rọ̀mọ̀dọ́nù láwà.
Ẹ̀kọ́ tá a kọ́
Ẹ̀kọ́ tí a kọ́
nínú oṣù yìí
nínú oṣù yìí
náà ní wípé ká bẹ̀rù Ọlọ́run.
òun náà ní wípé ká bẹ̀rù Ọlọ́run.
Nǹkan tí ààwẹ̀ sì fẹ́ kọ́ wa,
Ntí àwẹ̀ sì fẹ́ kọ́ wa,
òun náà ní ká bẹ̀rù Ọlọ́run.
òun náà ní ìbẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run yìí,
Ká bẹ̀rù Ọlọ́run yìí,
èyí tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ ní.
ntí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ ní èyí.
Ìyá ń bẹ̀rù Ọlọ́run.
Ǹjẹ́ àwa ń bẹ̀rù Ọlọ́run ọ̀hún bá a ti ń wí lọ́sàn-án tá a ń wí lóru tá a níṣẹ́ tí Rọ̀mọ̀dánù fẹ́ kọ́ wa, a sì mọ bí a ti bá Rọ̀mọ̀dánù dé lónìí. Ǹjẹ́ Rọ̀mọ̀dánù yẹn ṣiṣẹ́ lára wa tá à ń payà Ọlọ́run tá à ń bẹ̀rù ẹ̀?
Ká wá gbà á bó ti tọ́.
Tá a wá gbà á bó ti tọ́.
Ká tẹ̀lé ìlànà ọ̀hún.
Ká tẹ̀lé ìlànà ọ̀hún.
Òun náà ní nǹkan tá a fẹ́.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Wọ́n ní ẹja farabalẹ̀ yín tẹ́ wà lókè.
Ẹ̀yin tẹ́ wà lókè ń bẹ farabalẹ̀.
Ìwọ obìnrin yìí farabalẹ̀.
Ẹ farabalẹ̀ lókè ń bẹ́ẹ̀ ni.
Farabalẹ̀.
Obìnrin tó wà láàárín àwọn ọkùnrin, àwọn bàbá ní okú òun bẹ́ẹ̀.
Wọ́n ní okú òun bẹ́ẹ̀ kí wọ́n tó
Kúrò láàárín àwọn obìnrin, kúrò láàárín àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni. Ọlọ́run ló wá pàdé àárín àwọn ọkùnrin ló dúró yìí o. Àwọn tá a wà lókè ká farabalẹ̀. Tó o bá torí àdúrà wá yìí, tó o wá gbà àlùbáríkà ní yìí lónìí, má da ètò rú níyà yín. Tó o bá bá gbígbà àdúrà wáyà yín lónìí.
Èyí tó dáa ní gbogbo wa.
Èyí tí ó da náà ni wípé kí gbogbo wa.
Àwa lálẹ́ yìí kálukú kúrò lé.
A kú òlé kálukú wá lálẹ́ yìí.
Ojú máa ń rí tí ò fẹ́ rí.
Ojú a máa rí tí ọ̀fẹ́ rí.
Àmọ́ ẹsẹ̀ òkè lọ bí tí ò fẹ́ lọ.
Àmọ́ ẹsẹ̀ kì í rìn lọ ibi tí ọ̀fẹ́ lọ. Ojú lè rí tí ọ̀fẹ́ rí, àmẹ́sẹ̀ kò ní lọ ibi tí ẹsẹ̀ ọ̀fẹ́ lọ.
Mo sì dé bí kò sí bẹ̀ wọ̀.
Mo ṣèṣì débí yìí kò sí ń bẹ̀ yìí fẹ́ wá ìmọ̀gbádùá ni wọ́n fẹ́ wá ṣe ló jẹ́ wá nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ àdúrà ló jẹ́ máa ṣàròyé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọmọ gbàdúrà là á máa ṣe àmọ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ ní kó tó wà o.
Àmọ́ tí ojú ibi téèyàn fẹ́ téèyàn ń lọ.
Àmọ́ ibi téèyàn bá ń lọ.
Gbogbo ojú lè fẹ́ rí, ó lè má fẹ́ rí nǹkan téèyàn rí.
Lójú ọ̀nà ibi téèyàn ń lọ téèyàn dà níyàn rẹ̀ nì èèyàn máa ráwọn kankan téèyàn fẹ́ rí àmọ́ láà pé èèyàn gba ibi tí ọ̀fẹ́ gbà nítorí ibi tí ń lọ yóò ráwọn tí ọ̀fẹ́ rí àmẹ́sẹ̀ ò ní lọ ibi téèyàn fẹ́ kẹsẹ̀ ò lọ.
Gbogbo wa dá wá bí.
Gbogbo wa tí a wá sí àyín lálẹ́ yìí.
Adàní ẹ̀ pa ń bọ̀.
Adàníyàn wípé ń bọ̀ ní àyín ni.
Mo ṣe ìṣìdé bí ò sí ń bẹ̀.
Mo ṣèṣì dé bí ò sí ń bẹ̀.
Káwá mọ̀ nǹkan wá ṣe.
Èyí tó wá dá ní ká mọ nǹkan tá a torí ẹ̀dẹ́ yìí ká mọ nǹkan tá a wá ṣe làwọn tí wọ́n sùn sílẹ̀ òfin níjàre wa o.
Àá rí pé ó dàbí pé gbogbo wa àwa nù kòtò.
Àwọn bàbá ní ká rí pé ó dàbí ẹ pé gbogbo wa a wà nínú kòtò.
Àwa fẹ́ gòkè.
Àwa fẹ́ gòkè, a fẹ́ bọ́ta nínú kòtò náà.
Ìbọ́ta nù kòtò yẹn.
Ìbọ́ta nínú kòtò tá a fẹ́ máa jà bọ́ta nínú kòtò yẹn.
Mọ̀ wípé awowo sánmà yìí.
Mọ̀ wípé àwòwò sánmà ojú sánmà tó ń wò yìí.
Ẹyẹ tó ń fò ń bẹ̀.
Ẹyẹ tí ń fò níbẹ̀.
Òkú ẹyẹ yìí fò.
Òkú ẹyẹ kì í máa fò láwòwò sánmà.
Ẹ̀yìn oyin, kòkòrò oyin.
Kòkòrò oyin.
Kìí lá oyin, kìí lá òkú òdòdó.
Kèé máa lá òkú òdòdó. Kòkòrò oyin tí máa bí oyin nì kèé máa lá ewé, kèé lá òdòdó tó bá gbẹ, òdòdó tí bá ń ṣẹ̀mí ní máa lá.
Man yatahayyab su'uda al-jibal ya'ish abada dari tahta al-ghufar wala al-ufuq yahbana mayta at-tuyur wala an-nahlu yalzamu mayta al-ruhar.
ومن يتهيب
صعود الجبال يعيش أبدا الدهر تحت الأوفر ولا الأفق يعبر ميت الطيور ولا النحل يلزم ميت الزهر.
ومن يتهيب صعود الجبال.
Ẹni bá fẹ́ gòkè.
Ẹni tó bá fẹ́ gòkè.
Tó wá ń bẹ̀rù àti gòkè.
Tó wá ń bẹ̀rù láti gòkè.
يعيش أبد الدهر تحت الحفر.
Ìbẹ̀rù tó ń bẹ̀rù yẹn tí ò fẹ́ gòkè tó sì dá sí pé inú kòtò ló wà.
Ìbẹ̀rù tí ń bẹ̀rù tí ó fẹ́ gòkè tó sì jẹ́ inú ọ̀gbun inú kòtò ló wà.
Ó yà máa bẹ́ẹ̀.
Yóò máa bẹ́nu ọ̀gbun ni ní kò ní yọrí sókè, kò ní nàró, inú ọ̀gbun ni ní ó máa gbé.
ولا الأفق يهضم ميت الطيور.
Torí pé sánmà dáhùn wò yìí.
Torí pé sánmà táwọn wò yìí.
Ẹyẹ tó ti kú èyí fò bẹ́ẹ̀ o.
Ẹyẹ tó ti kú òní ipò ń bẹ́ẹ̀ bàbá fi bẹ́yẹ kan láwòwò sánmà ń ṣẹ̀mí ni.
ولا النحل يلثم ميت الزهور.
Bẹ́ẹ̀ sì ni òdòdó tẹ́ àwọn oyin máa ń fà mú.
Bẹ́ẹ̀ náà ni àwọn òdòdó tí kòkòrò oyin máa ń fà mú, tí ó fà ní àyín, tí ó fà ní àyín, tí ó wà lọ fi bí oyin síbì kan.
Nectars tí òdòdó oyin ń fà.
Netas tí òdòdó oyin ń fà.
Kìí ṣe òkú nectar, kìí ṣe òkú fúláwà ni.
Kìí ṣe òkú fúláwà ní fúláwà tí ń bá ń ṣẹ̀mí ni kòkòrò oyin ó fà, òun yóò wá bí oyin sí i lára tí ó produce oyin tá a ń lò lónìí nì.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Wáàsí tí mo fẹ́ ṣe lálẹ́ yìí.
Wá sí tí bàbá wa Mudirul Markaz tí wọ́n fẹ́ ṣe lálẹ́ yìí. Bàbá ní kò pọ̀.
Kọ́ra ti lo àsìkò.
Tóra ti lo àsìkò.
Èmi ò sì fẹ́ lo àsìkò tó tó báyìí.
Bàbá ní àwọn òsì fẹ́ lo àsìkò tó tó bá nì.
Àmọ́.
Àmọ́.
Gbogbo wa.
Gbogbo wa pátágbà.
Èyí tá a lè mú ní pé tá a lè mú.
Èyí tá a lè mú ní wípé.
Ẹni tó bá ẹni Olúwa ń gbé dìde ẹ̀dá ń gbé òṣùbù.
La ilaha.
Ẹni Olúwa ń gbé dìde ẹ̀dá ń gbé òṣùbù. Bí ó ti ṣe wá ṣubú.
Allah.
Ẹni Olúwa gbé dìde tẹ̀dá kò ṣubú. Ẹni Olúwa gbé dìde tẹ̀dá kò ṣubú. Yóò sì wọlé wá ṣubú, yóò ṣojú Olúwa.
Allahu akbar. Allah.
Yóò sì lé wá ṣubú, yóò ṣojú Olúwa.
Ẹni Olúwa
gbé dìde tẹ̀dá pé ó ṣubú. Ẹni Olúwa gbé dìde tẹ̀dá pé ó ṣubú. Bí omi ṣe wá ṣubú, yóò ṣojú Olúwa.
Allah.
Wáàsí kẹnu.
Bàbá ní odidi wá sí kẹnu ni. Bàbá ní máa wò ó. Máa là á, máa yàn án, máa kà á, máa tọ̀ ọ́, máa yàn án, máa wòye sí i.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀kẹta bẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta bẹ̀.
Òun ní pé
Allahu.
Èmi dúpẹ́ o.
Bàbá Mudirul Markaz, bàbá làwọn dúpẹ́. Ẹ jẹ́ ká wí lẹ́ẹ̀kan náà bí alhamdulillah. Káà náà bá bàbá dúpẹ́ bí alhamdulillahi rabbil alamin. Bàbá làwọn dúpẹ́.
Dúpẹ́ tara tèmi.
Bàbá làwọn dúpẹ́ tara tàwọn, àwọn dúpẹ́ bí Ọlọ́run forí ẹ̀ sọ, àwọn dúpẹ́ tọ́lọ̀ ń ṣe.
Ìwọ náà dúpẹ́ tiẹ̀.
Bàbá ní ìwọ náà dúpẹ́ tiẹ̀.
Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
Mo bá dúpẹ́.
Bàbá ní tó a bá dúpẹ́.
La in shakartum Ọlọ́run ṣàlékún sí i.
Bí ẹ bá dúpẹ́, ọ̀rọ̀ wo ṣàlékún sí i ni.
Àti kan ò sí lálẹ́ yìí.
Bàbá ní wáàsí kan ò ní sí lọ dọ́yìndọ́yìn lálẹ́ yìí bí bàbá ti ń là kalẹ̀ bí òwe bí àṣàmà kí kálukú ọmọ he.
Ó ti rí yẹn.
Bàbá ní bó ti rí yẹn.
The practical aspect of life.
Bàbá ní the practical aspect of life.
Ló fi ṣe wá sí.
Òun náà ní kó fi ṣe wá sí.
Tó bá ti fi ṣe,
Tó bá ti fi ṣe,
ẹni tó bá ń wù kó gbọ́,
ẹni tó bá wù kó gbọ́,
ẹni tó bá ń wù kó má gbọ́.
ẹni tó bá wù kó má gbọ́, ẹni ó bá wù kó tẹ̀lé, ẹni ó bá wù kó ní òsọ̀rọ̀ ńbẹ̀.
Ṣé a ti ẹ̀ jókòó lálẹ́ yìí, a jókòó wá.
Ṣáà tiẹ̀ tún jókòó lálẹ́ yìí tí wọ́n ti láàní jókòó lẹ̀ mọ́, a sì jókòó lálẹ́ yìí.
الحمد لله.
A sì wá ìwá jókòó tẹnìkan, bàbá Lágége náà la wá jókòó tì.
الحمد لله. الحمد لله رب العالمين.
Odidi wá sí kẹnu.
آه ما شاء الله.
Máa kà á nínú ẹ̀, máa kà á lọ́dọ̀ ara rẹ̀.
Bàbá ní ìwọ náà máa kà á lọ́dọ̀ ara rẹ̀.
Ó ṣe rí nìyẹn.
Bàbá ní bí èyí ò ti rí nù ni.
Da a ṣe àzíkiri tàbí dárúkọ Ọlọ́run.
Bàbá ní a ṣe àdíkìrí láti dá ọkọ̀ Ọlọ́run.
Torí alẹ́ òru Laylatul Qadr.
Torí òru Laylatul Qadri.
Ànábì wa Muhammad.
Ànábì wa Muhammad.
عليه وسلم.
Ọlọ́run máa mọ̀ dàrú.
Ọ̀rọ̀ máma ọ̀dà arú ni è.
Ó tọ́jú òru nìpamọ́
Ó fi òru náà pamọ́ ní
sínú mẹ́wàá àgbẹ̀.
sínú mẹ́wàá tọ́gbẹ̀yìn inú Ramadan, kò sọ pé ọjọ́ báyìí ni pa á, ó fi pamọ́.
Àmọ́ Ànábì wà.
Àmọ́ Ànábì wa Muhammad, Ànábì wa.
الله عليه وسلم.
Ànábì wà.
Nígbà tí Ànábì wá,
Ó wà sínú mẹ́wàá ni.
Ànábì wá sínú mẹ́wàá gbẹ̀yìn ni.
Inú mẹ́wàá tó wà sí.
Nínú mẹ́wàá tí Ànábì wá sí yìí,
Nígbà tó wá di pàdánù lọ.
nígbà tó wá di wípé Ànábì lọ,
Kálukú náà wá ní òru yìí á máa wà, á máa wà.
kálukú náà wá rí pé òru yìí àwọn náà máa wá, á máa wá.
Àwọn tó wá mọ Àlùkùránì tí wọ́n lè tú.
Àwọn tí wọ́n mọ Alukur'an, tí wọ́n mọ àpàdé, tí wọ́n mọ àlúdé rẹ̀, tí wọ́n mọ tútù rẹ̀.
Nínú àwọn sàábì.
Nínú àwọn sàhábà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á jókòó, kálukú wá wà.
Wọ́n wá jókòó, kálukú wá wá.
Abdullahi ibn Umar.
Abdullahi ibn Umar.
Òun ló mọ Àlùkùránì.
Òun ló mọ Alukur'an.
Ó mọ àṣírí Àlùkùránì.
Ó mọ àṣírí Alukur'an, ọmọ tútù rẹ̀, ó sì yé dáadáa, pàdé àlúdé rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Lọ́wọ́ nígbà tó wá ń sọ, ó dákẹ́.
Ńgbà tí wọ́n sọ ọ̀ dákẹ́.
Sayyidina Umar wá ní á. Abdullahi bá wa dá sí ọ̀rọ̀ yìí.
Ọwọ́ ní Abdullahi bá wa dá sí ọ̀rọ̀ yìí.
Lọ́wọ́ ní à. Ẹ wo Suratul Inna anzalnahu fi laylatil qadr.
Ọwọ́ ní ẹ wo súra yìí fúnra rẹ̀, inna anzalnahu fi laylatil qadr.
Ẹ̀mí ló pààrà Laylatul Qadr, Laylatul Qadr.
Ẹ̀ẹ̀mélòó ló pààrọ̀ Laylatul Qadri nínú súra yìí?
Àwọn ọ̀dọ́ Inna anzalnahu fi laylatil qadr.
Ọwọ́ ní inna anzalnahu fi laylatil qadr.
Tí wọ́n bá wo ẹnu ara bí yẹn,
Téèyàn bá wo ẹnu àràbí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
a rí pé 16, òru 17
a rí pé òru 17
ló pààrà Laylatul Qadr, Laylatul Qadr.
Pàrọ̀ Laylatul Qadri.
Salamun hiya.
Salamun hiya.
Hatta matla'il fajr. Salamun hiya yẹn.
Salamun hiya yẹ.
27 ló bọ́ sí.
27.
Àbí 27.
27, òru 26 sí 27 ló bọ́ sí.
Wọ́n já sí pé Laylatul Qadr ni.
Ń jásí pé òru Laylatul Qadri nù ni yóò máa jẹ́ 27, òru 27 ni lọ́bọ́ sí nínú túmọ̀ níbẹ̀.
Àwẹ̀ ó máa jẹ́ 26.
Àwọn máa jẹ́ 26 mẹ́jú.
Májú 27.
Mẹ́jú 27 nínú òǹkà. Gẹ́gẹ́ bá a ti jòkólẹ̀ rẹ̀ ní mọ́ríkàsì lónìí, níjọ́ táwọn bá di 26 mẹ́jú 27, bó ti ká òǹkà ní Laylatul Qadri yọ bọ́ sí.
Òun là á jókòó.
Òun làwọn jòkólẹ̀ rẹ̀ yìí.
Ọlọ́run kò gbà lẹ́sìn lọ.
Ọ̀rọ̀ gbogbo ẹlẹ́sìn fún ọ.
Àmín.
Má jókòó kó sùn o.
Mọ́jòkólẹ̀ kó sùn, ńdọ́ dágbére lẹ́ni kó ń lo àìsùn bá ọba ti dé àyíntọ́ wá sùn, mukhalafatul qiyas nù. Ó ti yẹ pé sí ńdọ́ dàníyàn nù ni má sùn níyà yín.
Má sì ṣàròyé.
Má sì ṣàròyé, má sì rán nǹkan míì. Má sì máa dẹdẹ tó fẹ́ sùn tí fóònù tiẹ̀ ọba wọn lọlé, má ṣerú ẹ̀ láàyè yìí.
Ọlọ́run kò gbàdúrà.
Ọlọ́run kó gbàdúrà.
Ẹni tí Aisha wá bèrè lọ́dọ̀ Ànábì.
Ntí ìyá ńlá wa Aisha wa béèrè lọ́wọ́ Ànábì.
Fóònù Laylatul Qadr bá bá mi láyé.
Ó béèrè pé tí òru Laylatul Qadri yìí tó bá bá òun láyè.
Lọ́wọ́ níta ẹ̀rọ wọn ló ti pariwo.
Ẹ̀tún ti ń ṣàròyé o. Ẹ̀yin elétò ẹ̀ bá mójútó àwọn èèyàn, wọ́n ti ń ṣàròyé láàrin nì. Ẹ dákẹ́, ẹ farabalẹ̀.
Ní fábí máa lò.
Orí kìíní kó wọn máa fi bẹ̀rẹ̀ òun. Ìyá ńlá wa Aisha ń béèrè lọ́wọ́ àná Muhammad bẹ́ẹ̀ pé bọ́ọ̀rù ní bàbá mi láyé, tọ́lọ́ bá fi mí ṣàgọ́gẹ́ rẹ̀, kí ni kí n máa fi ṣàdúrà, kí ni kí n máa fi bẹ̀rẹ̀ òun, kí ni kí n máa wí bẹ́ẹ̀?
Ànábì wa máa sọ wípé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني.
اللهم إنك عفو تحب العفو عني.
Ọlọ́wọ́, bí gbogbo wa ti pọ̀ tó yìí, àwa wájú rẹ̀, àwa sọ̀kalẹ̀, àwa sọ̀kalẹ̀ síwájú rẹ̀.
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní kó wá wa tá a kó wá bí.
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
Àwa gbé ẹ bẹ́ẹ̀ síwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tó ti kájú agbéwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ odidi ọdún kan, tàìmọye oṣù, tàìmọye ọ̀sẹ̀, tàìmọye ọjọ́, tàìmọye wákàtí. Ọlọ́run nìkan náà ló lè ṣàforíjì rẹ̀.